Mọ̀nà látọwọ́ Ọlọ́run ọba rẹ̀ tó dáa, tọ́lọ́run náà ní gbà máa lọ fi wọ́n mọ̀nà, máa sọ tí mo fẹ́ fún wọn, máa sọ tí mo fẹ́, máa sọ tí ó mú wọn kàbùkù, máa sọ tí ó mú wọn rápọ́nlé. Ọlọ́run ànábì náà wá jíṣẹ́ gbogbo kan ní yìí fún wa. Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ̀ ẹ́.
Àmín.
Ó gbogbo àwọn almuhajirun, àwọn Ansar, gbogbo àwọn tó bá nàbí dààmú lórí bí Islam ti dà lónìí, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn papọ̀ máa nàbí Muhammad.
Àmín.
Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n tẹ́wọ́ gbà á nígbà tí ò sí gbogbo wọn mọ́, òun náà ni gbogbo àwọn bàbá wa, àwọn bàbá wa, bàbá wa, bàbá wa wọn ni Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọbẹ̀ látòrí àfáàgbà Sheikh Tajul Adabi, èdèrè Sheikh Alimi, èdèrè bàbá wa ń wà sí àgbáyé, èdèrè bàbá wa àgbárígìdómà, èdèrè bàbá lágbàjì, èdèrè bàbá wa ọmọ híyà, èdèrè bàbá lágége, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Bàbá ní a máa tó bàbá wa Basaru Ládàgbà, bàbá wa ní báni, bàbá wa nílé kọ̀rọ̀, bàbá wa jọ́ngọ́lọ̀, bàbá wa máfowóradé, bàbá wa ọlọ́kọ́ ńlá, bàbá wa ń tẹ̀ ẹ̀gbá, àáfàá ilé ẹ̀gbá, ọ̀ọ̀ gbogbo wọn bẹ́ẹ̀. Bàbá wọn ń wírìdí, Ọlọ́run wọn pọ̀ abala máa kà wọ́n is a countable, wọn ò ṣe é kà tán. Àmọ́ gbogbo oyè wọn tọ́lọ́run orí ọkàn wa pé ó débẹ̀ gbìn báyìí pé ó yẹ ká máa dákọ̀ wọn, àmọ́ àsìkò bàbá ọlọ́run ọba lù lọ́rin, Ọlọ́run bá ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, mọ́ bọ́lá wọn jẹ́, mọ́ dojú ọlá wọn dé. Ọlọ́run gbogbo bá ń gbọ́lá wọn, Ọlọ́run dákun má jẹ́ wọn orí tí ó bà wọn nínú jẹ́ lára wọn.
Àmín.
Ọlọ́run fi lọ́rin láyà balẹ̀ fún bàbá, má sà fi bàbá láyà balẹ̀ fún lọ́rin.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Tó gbogbo àwọn olóore wa, àwọn tọ́lọ́run ní aráàánú látọ̀dọ̀ wọn, àwọn tó ṣe pé olólùfẹ́ ni wọ́n, àwọn tó ṣe pé àmọ́ wù wọ́n bí ọmọ wọn, àwọn ìyá dáadáa, àwọn bàbá dáadáa, àwọn àfáà dáadáa. Ó dákun Ọlọ́run fi olú Ọlọ́run má sọ dẹ̀tẹ́.
Àmín.
Gbogbo ohun tí bàbá dáwọ́lé yányán, Ọlọ́run má ti ṣubú.
Àmín.
Ọlọ́run má ṣàfà bàbá gòkè pẹ̀lú gbogbo àdáwọ́lé wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Bàbá wa Khalifatul Adabiyya, Ọlọ́run bá pẹ̀lú wọn.
Àmín.
Ọlọ́run bá wa kún wọn.
Àmín.
Dákun Ọlọ́run má yẹ̀yẹ́ wọn.
Àmín.
Dákun Ọlọ́run má kàn wọ́n lábùkù.
Àmín.
Dákun Ọlọ́run má dọ̀tí Khalifatul Adabiyya.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọlọ́run àbíọ́ ni ọlá àbí tí bàbá wa Khalifatul Adabiyya ti ń bọ̀ lọ́hùn lọ́hùn. Ọ̀rọ̀ tí mábùkù kànyàn má jẹ́ tẹnu bàbá wa Khalifatul Adabiyya jáde.
Àmín.
Ọ̀rọ̀ tí kò sì báyàn, Ọlọ́run má jẹ́ tara bàbá wa Khalifatul Adabiyya jáde.
Àmín.
Ọlọ́run lára bàbá wa Khalifatul Adabiyya, iṣan tó yẹ kó le, Ọlọ́run má dẹ̀.
Àmín.
Ọlọ́run èyí tó yẹ kó dẹ̀, Ọlọ́run má lé.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo ẹni tí máa ń bá wa sáà mí fún Ọlọ́run mọ́sà síbẹ̀ fáwọn náà.
Àmín.
Báyìí ní aláwájú àdúrà fún gbogbo etí tí ń gbọ́ ètò àti Àbújánà pátápátá, àti gbogbo àwọn tí máa ń náwó sí wa pé ẹgbà ẹfẹ́ ni ọba gbẹ̀bùn, ẹgbà ẹfẹ́ ni ọba gbà béèrè yín, ẹ fún wọn, gbogbo wọn pátá Ọlọ́run bá sórí ẹ fún wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Tó gbogbo àwọn bàbá bàbá, àwọn ọ̀gá wa ní Diamond 80.7 tá a wà yìí, Ọlọ́run bá pẹ̀lú wọn o.
Àmín.
GM wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Pa Michael Ọláríwájú, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Bàbá wa HOD marketing, bàbá wa Oyèdépò wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Gbogbo wa pátá, àwọn bàbá tí ń bẹ lẹ́nu géètì, Ọlọ́run bá pẹ̀lú wọn. Ẹni tí ń bẹ reception, Ọlọ́run bá pẹ̀lú wọn.
Àmín.
Gbogbo àwọn stars, Ọlọ́run bá pẹ̀lú wọn.
Àmín.
Àwa náà, Ọlọ́run pẹ̀lú àwa náà.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo etí tí ma gbẹ́jọ́ sí Àbújá náà yìí pátá ń bi gbogbo ibi kíbi tẹ́ ń gbọ́ pẹ̀lú etí ìfẹ́, Ọlọ́run fẹ́ràn yín náà tọmọtọmọ.
Àmín.
Ìjọba ń fẹ́ràn Ọlọ́run ó ṣe fún yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ sì máa pé tọ̀ kí ni wọ́n tún ní wọn, kí ni wọ́n tún wí lónìí, Ọlọ́run yóò ṣamọ̀nà yín, yóò ṣamọ̀nà yín.
Àmín. Àmín.
Ọlọ́run kó ṣamọ̀nà yín, káwọn máa sírù yín lọ́kàn yín mọ́.
Àmín.
Bọ́ bá lọ mọ̀rọ̀ sọ pé tàwọn kan ọ̀dà tó tiẹ̀, báwọn tó tún mọ̀rọ̀ gbọ́ bá tún gbé tiẹ̀ náà kalẹ̀, wọ́n ní rádaràda wọlé léyìí à ń wí làwọn náà tún wí. Ọlọ́run gbogbo wa pátá àkọ́rọ̀ wa síwájú Ọlọ́run lọ́sàn-án kálukú lẹ́sàn.
Àmín.
Àbáyọ Islam ẹ̀ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.
Assalam wa rahmatullahi wa barakatuh.
Ohun àfáwalẹ̀ gbọ́ ni Sheikh Ibrahim Hanbali al-Imam Buni apá kásẹ̀gì ẹwà Islam. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àmín.
Ọlọ́mọdé ayín lẹ́rù.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ẹlòmíì bá ń sọ̀rọ̀ èmi máa wò ni. Ẹlòmíì àní ṣé yóò máa sọ fún ọmọ ìyá rẹ̀, ọmọ kejì rẹ̀ pé ọmọ kejì rẹ̀ yóò máa sọ̀rọ̀ nípa ọmọ kejì rẹ̀ yìí pé sáwọn ọmọ ní lógo tí wọ́n wà nú ẹni tí ń lògo lọ́wọ́. Táńtá ní ń lògo lọ́wọ́, tá ń lògo bí èyí bá sọ lọ́hùn. Ògo wo lẹ̀ ń lò? Ògo tí ò ní padà sí mọ́, ògo tí wọn ò ní padà rántí mọ́, àfi tó bá fi bẹ̀rù Ọlọ́run kún. Kí ni jẹ́ arántí gbogbo àwọn bàbá wọn? Ẹ wo iye àfa àti ń bẹ́ ńlọrin, ẹ bá a ṣàdúrà ní yàrá pé Ọlọ́run wọlé Alájí tàwọn, Ọlọ́run wọlé bàbá alágéjì, Ọlọ́run wọlé bàbá alágbàjì. Ẹ wo iye ẹgbẹ̀lẹ́gbẹ̀ àfa tí ń bẹ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a wá dákọ̀ yìí o, àwọn àfa kan bẹ́ ńlọrin, Wọ́n ní àlùbáríkà, gbogbo nǹkan ni wọ́n ní. Wọn ò kéwú lọ́dọ̀ ẹnìkan kan náà mẹ́ta. Àwọn náà láàfáà tiwọn tọ́lọ́run sì gbà fún wọn. Ẹ wo nǹkan bí ẹ bá ṣe pé àánú Ọlọ́run àti bẹ̀rù Ọlọ́run àti páyà Ọlọ́run àti fara yílẹ̀ Ọlọ́run táwọn bàbá wọ̀nyí ṣe, ẹ bá àti rántí àwọn kan mọ́ ni wọn ò ní rántí wọn mọ́. Gbígbà fún Ọlọ́run ni ní tí wọ́n ń pè lọ́lọ́run gbà fún lágbájá nù ni, gbígbà fún wọn làá fi wọ́n rántí wọn. Ọlọ́run lọ́mọ yẹn bí wọ́n ti dákọ̀ àwọn mẹ́ẹ̀ta tí wọ́n ti fi wọ́n bẹ Ọlọ́run lónìí. Ipò Ọlọ́run kọ́ wọlá wọn, ó sì ń kaba ìfà wọn. Ọlọ́run sì ń ṣe é bí nǹkan fẹ́ wọnú ìlú wa, wọn Ọlọ́run wọlá wọn, Ọlọ́run àti mọ̀ dá nǹkan náà dúró. Ń jẹ́ jásí pé wọ́n dìgbò fọlọ́run, Ọlọ́run náà sì dìgbò fáwọn náà. Bó ti ṣe rí nu ni kẹ́nìkan máa gbé ẹni ìníṣẹ́ lógo, ìwọ lógo ni, ògo wo ń tiẹ̀, níbo lògo rẹ ti bẹ̀rẹ̀? Ẹlòmíì bẹ̀rẹ̀ ògo láti fi kó sépèlé gbogbo àwọn ẹni Ọlọ́run. Ó sì rò sógo nu, sógo wa nù tó lóun lógo, ó sépèlé gbogbo àwọn ẹni Ọlọ́run, ọwá ní ìwọ lógo, ọwá ní ṣé ẹlòmíà ní sáwọn ẹni bẹ nínú ìràwọ̀ tí ń bẹ lójú sánmà lọ́wọ́ báyìí, ṣé ìwọ ìràwọ̀ tiẹ̀ ń bẹ wọn lọ́wọ́ à ń bẹ ni.
Sógo náà wà nù. Èèyàn bá wẹ̀
Ọlá àlàṣe gbogbo àwọn àdúgbò yín, ọ̀wá nígbà náà ìwọ ń lo ìràwọ̀, ìràwọ̀ lọ́wọ́ ń lòun ni àbí pàǹdà, àbọ́lọ́hún ń wò wá lọ́wọ́, àbọ́lọ́hún ń wòran wa lọ́wọ́, àbọ́lọ́hún ń wo kí lòun ó fi itú wo lòun ó fi gbogbo wa pa. Afẹ́wà Islam, afẹ́wà Islam, ẹ wá wo sẹ́rí ọ̀rọ̀ wa láàárọ̀, ọ̀rọ̀ méjì la fẹ́ sọ.
Naam.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa àlùkà tó ń pè ní orílẹ̀-èdè kan ní kọ́ńtírì kan ni.
Ẹ ti kàwé pẹ́.
Wọ́n ń pè kọ́ńtírì yìí ní kọ́ńtírì yẹn bẹ́ẹ̀ ń bá ń lọ, ó dùn mí ni, ẹ tí ń bá ń lọ ọ̀nà Australia, ẹ kan odò, ẹ kan sí kan sí yẹn, ó pa mi lérí. Bẹ́ẹ̀ bá kọjá sí ni ẹ máa wá lọ sí Esma Benson's country. Esma Benson's country.
Ẹ̀yin nìkan náà lẹ́wìí wa, wọ́n ti gbọ́.
Àwọn èèyàn gbọ́ ní tí ń sọ.
Àwọn ti gbọ́.
Country kan ni. Inú tó kó bá country ní orílẹ̀-èdè tí mo dákọ̀ yìí, Esma Benson country yìí, in tó kó bá àwọn olórí wọn tí wọ́n ti ṣèjọba ń bẹ̀ 25 ni wọ́n, 25.
Wọ́n ti pẹ́, wọ́n náà ti pẹ́.
Àwọn ni wọ́n ba ìlú nìjẹ́ dòní tí ìlú nìfẹ́ ń sunkún, tó orílẹ̀-èdè nìfẹ́ ń sunkún dòní. Àwọn 25 yìí àfáwẹ̀ wàsílám ni wọ́n ní báńkì kọ̀ọ̀kan l'Amẹ́ríkà. Eléri eléyìí ó ní, eléyìí tó ṣe lérí wọn rí ó ní, tọ̀hún tó ṣe lérí wọn ó ní. Ìṣe ń bẹ àkọọ́lẹ̀ ní o, kìí ṣe pé àbí ẹ̀rù ọ̀bà ní o. Àwọn 25, 25 tí wọ́n rúrò orílẹ̀-èdè Esma Benson's country.
Owó gbogbo wọn wá kó sí báńkì.
Owó òlú ni wọ́n réèkì lọ. Ńgbèlè yìí ń ṣe ìjọba tiẹ̀, ó jí owó. Ńgbèlè yìí ń ṣèjọba tiẹ̀, ọ̀rọ̀ owó. Ńgbèlè yìí ń ṣèjọba tiẹ̀, ọ̀pá wọn lẹ́kún. Ńgbèlè yìí ń ṣèjọba tiẹ̀, ó ní wọn la. Ńgbèlè yìí ń ṣèjọba tiẹ̀, ó fúnlẹ̀ mọ́ wọn. Gbogbo owó yìí làwọn 25 wọ̀nyí, 25 people, wọ́n wá kó lọ ìlú ni wọ́n wá lọ fi dá báńkì kọ̀ọ̀kan lẹ̀.
Wọ́n họ
Àwọn ìlú ni wá tú àṣírí gbogbo báńkì kọ̀ọ̀kan tí gbogbo wọn ní, wọ́n sì sọ iye owó tẹ́nì kọ̀ọ̀kan nínú báńkì.
Ìlú òun nísìnyí, ìlú tẹ́ dákọ̀ wọn, nǹkan bí ó ti wọ́n, nǹkan tí wọ́n bẹ̀ gan ni.
Àbá kọ́dọ̀ ọ̀nà àwọn ọ̀dà ìlú ni gbogbo owó tó yẹ kí wọ́n fi ṣe ìlú ní ilẹ̀ nìkọ̀ọ̀kan wọn lọ rí èkì sí báńkì l'Amẹ́ríkà.
A jẹ́ pé ẹni ọba jọ ń bàjẹ́ nínú kọ́ńtì ni tó bá ṣe nǹkan bàjẹ́ wọ́n sì tún fún lóye.
Wọ́n tún fún lóye ni. Ètò ti mú àárín àwọn àfa tí wọ́n tẹ èèyàn ń wíwìkúwì tí gbogbo ẹ̀ ń kọlu ra wọn báyìí, èèyàn sọ tí ọ̀dà lẹ́nu, èèyàn wí tí ọ̀dà lẹ́nu. Ètò ti má wùjọ àwọn àfa máa fúnrú ẹni bẹ́ẹ̀ lóye. Ẹ wá ń sọ̀rọ̀ àwọn tó kówó jẹ pé wọ́n ò ní fún wọn lóye.
Ó tún wá lọ ṣàìdá tán, wọ́n tó àwọ́dù.
Wọ́n á ní àwọ́ọ̀dù ní gbà wàá ṣeré tọ́lọ́run sì ń dá padà lọ́wọ́ Ọlọ́run tí máa tó ń
Ẹni tó wà nífẹ̀ẹ́ tí ò lè kaná, wọ́n gbá wọn mọ́lé.
Wọ́n gbá wọn mọ́lé.
Ọlọ́run ọ̀dà.
Ọlọ́run agbóni ò ní dáa. Àbá ìwà Islam, erílẹ̀-èdè Esma Benson country nísìn àwọn sunkún wáyé, wọn ò róúnjẹ rẹ jẹ, wọn ò rọ́nà rẹ rìn, wọ́n ń pa wọn, wọ́n ń jí wọn gbé. Bí wọ́n ti ń jí wọn gbé lọ́dọ̀ wa níyìn náà, wọ́n jí wọn gbé lẹ́nu táwọn yìí.
Àtẹ̀lẹ́nì kejì.
Lẹ́nu táwọn àwa náà lẹ́nu kejì. Bí ẹ bá ṣe pọ́ lọ́wọ́ ọba ó ṣàánú wa pẹ̀lú ìjọba àwọn orílẹ̀-èdè tiwa. Èwo ló kówó jẹ nínú wọn tó ló dá báńkì lẹ́nu? Èwo lè ló wọn kó?
Wọ́n ti ẹ̀dá alẹ́ àmọ́.
Wọ́n ti ẹ̀dá alẹ́ àmọ́ ni.
Kí làwọn dá mọ̀?
Kí dámọ̀ lẹ́yìn kátó tíra?
Ẹgbẹ́ eléwo network news.
Ẹgbẹ́ kò sí nẹ́tíwọ́ọ̀kì.
Kò sí ná.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ra dátà wọn afá lọ. Àwọn ìjọba wa wọn bá wa dá sí Kí ló wá fẹ́ fi rí?
Kí ló wà rí?
Gbogbo kára kí ní sẹ́rí dátà ní ìṣẹ́jú 2 ó ti kó tán. DSTV ọ̀dà ìlà nílùú kan táwọn èsàwọ̀ South Africa wọn ọ̀sán kọ́bọ̀. Wọ́n ń wò lọ ni ọ̀dọ̀ wa ní ẹ wo iye owó tí wọ́n gbélé lọ́dọ̀ wa ní.
Wọ́n sílẹ̀kùn ayé lẹ̀ fún wọn.
Ìjọba tiwa àmọ́ ńgbà tó wò wọn ò ní wọn la wọ́n lè sanwó 100 ọdún kalẹ̀ lórí DSTV wọn, wọn ò bá wa yà sí.
Níjọba tiwa lórílẹ̀-èdè Nàìjíríà.
Báwọn ọmọ ti ìlú ń bá sí ipá, wọ́n mọ̀ bùn wọn lówó ni.
Àá, kílẹ̀ fi ń sáwàdà? Ẹ̀wò yà tí ń jẹ wọ́n ní ibẹ̀ Smart country nísìn. Ẹwò dààmú wọn, ẹwò wàhálà wọn, iná wọn ò sí. Ebi náà làwọn àtàkàlẹ̀ sẹ́yìn náà gàdá yìí. Àwọn ò rí, wọn ò sì yà sí.
Àwọn pẹ̀sẹ̀ ní àwọn ń kọ́.
Déédéé owó tí wọ́n èè ṣe náà wọn ní ìlú Esma Benson country, déédéé owó yẹn, déédéé owó tí wọ́n èè ṣe náà wọn ń bẹ lápò ẹlòmíì tó ń fi ka ọkọ̀ jọ kanú gáràjì, nínú gáràjì ẹ̀.
Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ibẹ̀, àwọn náà ò ní rówó gbà.
Ṣé ìlú Esma Benson country, òṣìṣẹ́ fẹ̀yìntì, òṣìṣẹ́ kẹ́yìn kúrò lẹ́yìn gànàgàn, ó rówó gbà.
Òṣìṣẹ́ tí ìṣẹ́ lọ́wọ́ gan ti
Ó rówó gbà ká tó wá gbé òṣìṣẹ́ tó fẹ̀yìntì nílùú nù. Ẹ wo orílẹ̀-èdè, Gbogbo èèyàn bíi 25 tẹ́lẹ̀ sórí ẹ̀sìnjọba wọn, president ń bẹ nínú wọn, èyí tó ṣe kíní kan ń bẹ nínú wọn, èyí tó wọ pátá pólì ń bẹ nínú wọn.
Òṣìṣẹ́ káyé. Ẹ̀dùn ṣé wọ́n dìbò ń bẹ̀ ni?
Kí ni wọ́n ṣe? Gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe.
Àmọ́ wọn ò tí ì ṣetán gbò mí.
Wọn èyí tí ì ṣe tán bòmí báyìí nílùú ni. Wọ́n ti ẹ̀ ń wò pé tí àwọn ò dìbò lọ́dún yìí báyìí láwọn ìlú Esma Benson country. Àmọ́ ńgbà tí yóò sì ń bẹ tí kálukú wọn òró ń jẹjẹ, ẹ bá ti bùn wọn 20,000 ní kálukú tọrọ bóde. Ee, òun ni o, aláàánú mẹ̀kúnnù ni o.
Níjò ló ti rí 5,000 gbẹ̀yìn?
Níjọ́ ẹlòmíì 5,000 tó pọ̀, 5,000. Níjọ́ ẹlòmíì tí 1,000 gbẹ̀yìn tí wọ́n wá gbé 20,000 ká mọ́lẹ́gbẹ̀ yà ní ọ̀tẹ̀.
Ah, yóò ṣiṣẹ́.
Kọ́lá yóò tẹ̀ tó tún dọ́bù jẹ.
Yóò ṣiṣẹ́ rẹ̀.
Bá a ti wá ń bá a bọ̀ ní ọ̀rọ̀ kan nu. Ọ̀rọ̀ kejì, ẹ dákun, àwọn àfáà gbàgbàgbà nílọrin, Ọlọ́run má balẹ̀ wọn jẹ́,
Tó.
Àmín.
má dalẹ̀ wọn rú, má fọ́lé wọn.
Àmín.
Àwọn tó kù lágbà táwọn pé àwọn àgbà ní, ṣé wọn ò rí àwùjọ àwọn àfáà tòní yìí ni? Ṣé wọn ò gbọ́n tí ń jáde lẹ́nu kálukú ni? Ẹni tí ń ṣépè ń ṣépè, ẹni tí ń wíwíkúwí ń wíwíkúwí, ẹni tí ń sọ̀sọ́kúsọ ń sọ̀sọ́kúsọ, ẹni tí ń sọ̀rọ̀ ta ni ó bí mi ń sọ, ẹni tí ń sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ni, ibẹ̀ kọ́ mo ti lọ, àmọ́ mo dára wọn, òun náà ń wíwíkúwí. Gbogbo àfáà ìwà Islam sáwọn àfáà wà gbàgbà, ṣé wọn ò gbọ́ ni?
Ẹ̀rù náà ní ń bọ̀ pọ̀lọpọ̀ nípa pé tó bá di pé rojú ta lọ́kọ́ dálé, wọn ò fẹ́ sọ yìí hùn. Ẹsẹ̀ pé èèyàn máa sọ pé ta lọ́kọ́ dà nǹkan lẹ̀ tí nìkan fi ń yẹjú.
Ta ló kọ́kọ́ dá nǹkan lẹ̀?
Àbámọ̀ kan bá wá ní ìsìnkú tá ọ̀dà ńgbà tó fi yá di pé ọlọ́sọ̀rọ̀ sí ọ, kí ló ṣẹlẹ̀ wá ní òun náà ló wí báyìí, kí ló wọn bẹ́ẹ̀ náà ló ṣe ń jò ní gbogbo nǹkan ṣe máa dá wàhálà lẹ̀. Ẹbí ẹ̀yin níbi tẹ́ kọ́wọ́ bọ́ọ̀nù.
Torí bí gbogbo ẹ̀ tí wọ́n ń dàlúra wọn tí ó pọ̀ yìí, àṣà làwọn àbí àṣà mi, àwọn àgbààgbà sà ń bẹ.
Ibi omi bá ti ń wálé yẹn ọlọ́ọ̀dí.
Níbi omi bá ti ń wá.
Ibẹ̀ lẹ́yìn ó dì í tómi fi ń gba gbogbo lẹ́lẹ̀ káàkiri ibẹ̀ lẹ́lọ́ọ̀dí.
Tí fi wọ́n ń sàn káàkiri
Tẹ́ bá ti dí bẹ́ẹ̀ omi ó Àmọ́ tẹ́ bá ti lọ bí ìpìlẹ̀ rẹ̀.
Omi ò dúró. Ẹnjọ́ wọn àná àwọn àfa wọn ó sì máa sọ̀rọ̀ tó dáa, kálukú ó sì máa gbọ́, inú kálukú ó sì máa dùn. Ọ̀rọ̀ wa dùn pé bẹ́ẹ̀ lómi bá wọn gbọ́ kínní ní máa ń wo Facebook náà bá ti kàn wọn àfa tó bá ti gbọ́ tó tẹ́ bá ti sọ pé asàlámù alẹ́ yóò wọ sókè bẹ́ẹ̀ ni.
Òrùn mú. Òrùn mú wọn lọ, òrùn mú wọn wá lọ lágbára sójò nírọ̀.
Òòrùn mú.
Ẹ̀ wọ́n lọ lágbára.
Sójò wọn rọrùn.
Òjò kì í rọ̀ ọ̀hún.
La ilaha illallah. Ọlọ́run, gbogbo àwọn àgbààgbà wa tó ṣẹ́kù, àwọn bàbá bàbá wa tó ṣẹ́kù, Ẹni dáadáa sí ni wọ́n, ẹni rẹ̀ sí ni wọ́n láwọn bàbá tó ṣẹ́kù wọ̀nyí.
Ẹni dáadáa sí ni wọ́n.
Àṣé wà ń sàkàtú fàfikírun fi màá di.
Ní ẹ bá dákẹ́.
وإن سكتوا ففكر في المعاد.
Wà ń nàtàkùn fàkàlùhàn sàdídò.
وإن نطقوا فقولهم
Àwọn àfáàgbà ń wò ó, àwọn tó kù lágbà wa wọn.
Àwọn gidi nínú ayé.
Àwọn gidi nínú ayé nu, àwọn àgbààgbà, àwọn àlùfáà tó ṣẹ́kù fún wa lọ́rí, àwọn gidi nínú ayé, àwọn gold nínú ayé nù.
Àwọn wọn wá rò pé kí láà fi jí, kí láà fi jábọ̀ fọlọ́.
Ẹni táwọn ń wò lára gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ní pé ó kí láà fi jábọ̀ fọlọ́ báyìí, kí láà fi jábọ̀ fún gbogbo àwọn bàbá tó ti
Kí la fi jábọ̀ fọlọ́ Àwọn olójú oorun mọ́.
Àwọn ń wò wá ni pé wọ Ọlọ́run, gbogbo kí ni wọ́n ń ṣẹlẹ̀ yìí báyìí, kò wá sẹ́ni tí èébú ò sí déédéé ẹ̀ nísìn, kò sẹ́ni wọn ò lè bú nísìn. Ẹ bá fa ìwà sílámù, ẹ̀yin èwo Facebook ni.
Ọwọ́ rẹ̀ wọ́n ni.
Ayayayaya, kò sẹ́ni tí wọn ò lè bú báyìí. Àwa fẹ́ tẹ́lẹ̀, a sì wá ń lọ palàpalàpá. Ẹlòmíín róòótọ́, àmọ́ torí mùnáfìkì àti àbòsí wọn ò lè sọ. Ẹlòmíín mọ̀ pé ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ kọ́ lórí, àmọ́ torí mùnáfìkì àti àbòsí wọn ò lè sọ pé ẹ má jà torí pé àwọn ń jà, bá a bá ń jà bíi kákúkọ́, ọ̀rọ̀ wọn ò rí bẹ́ẹ̀.
Kì í sì jẹ́ èèyàn lọ wájú.
Ààrẹ tí ó sọ bẹ́ẹ̀.
Adé gbogbo ogun lànàbì iṣẹ́ kò ṣẹ́gun mùnáfìkì.
Kò ṣẹ́gun mùnáfìkì.
Ọlọ́ni rẹ̀ ànábì fara rẹ̀ balẹ̀, kó o lè mọ̀ wọ́n.
أنتم لا تعلمون نحن نعلم.
Nánú lànàmù àmì mọ̀ mọ̀ wọn.
Níbo la wá ń lọ báyìí láwùjọ àwọn afá báyìí?
Sanu azibuhum marratayn. Ọlọ́ni fi wọ́n lẹ̀ ìrẹ̀ ànábì.
Ìmí bàjẹ́ wọ́n yà kìí ṣe ẹyọ kan.
Ẹgbọ́n tó kùnrin kan wí ni oníwo kàkà kí òun tiẹ̀ wá lọ́dọ̀ àwọn àfáà tán sí pèlera wọn tán búra wọn àṣẹ àárín kankan gbọ́mọ kí òun kúkú lọ́dọ̀ aláwo kóun lọ́ọ́ pé wọ́n bá wọn ní máa lọ́dọ̀ aláwo.
Kọ́mọ lọ́dọ̀ aláwọ̀. Àwọn tí ò sí pè ń bẹ, àwọn ń bẹ, àwọn ń bẹ, àwọn ń bẹ, àwọn ń bẹ.
Àwọn tí ò ṣépè ń bẹ, àwọn tí ò wíwí kúwì ń bẹ, àwọn tí ò bọ́ ẹnì kankan ń bẹ.
Bàbá lọ bí èyí òun bí o ti kú òun la ibi tó lọ darí sí òun.
Ibi tó wá lọ darí nínú àgbábo bẹ ju ibi tó ti tún bọ̀ lọ.
Àgbákò bẹ́ẹ̀ ju ti
Ẹ wo nǹkan bẹ́ẹ̀ ni kí ló rí ní tó wò ní pé sáwọn tí wọ́n ní wọ́n máa tọ́ ayé sọ́nà, má jẹ́ tí wọ́n kó bọ̀, fi wọ́n lè jẹ́ wọ́n máa ṣe tí wọ́n lọ.
Má jẹ́ tí wọ́n kó bọ̀. Má jẹ́ tí wọ́n kó bọ̀.
Bẹ́ẹ̀ bá sì ń kéwú fún wa pẹ̀lú bá gbá máìkì mú a ní inú hadith, inú hadith al-qudsi tí Ọlọ́run ń sọ tá nàbí ń gbọ́, Ọlọ́run wá ń pé inni haramtu sulma ala nafsi, ohun sì dùn, wa ja'altuhu bainakum muharrama fala ta. Bẹ́ẹ̀ bá wá wo gbogbo ọ̀rọ̀ tóun náà tún sọ, àbòsí bẹ́ẹ̀ ó ròótọ́ kò lè sọ pé òótọ́ ni, ó rí irọ́ wọn yìí ló pé ń pò òótọ́ ni, níbo là wá ń lọ báyìí.
Wọ́n tẹ́ bá ti nígbẹ̀yìn gbọ̀n ó kó Àlùkùránì kò nílẹ̀. Ní tí ọ̀wá kù ní àwọn orin móló ọ̀làgáàní,
والأغاني.
La ilaha illallah.
àwọn olórin music, olórin ọmọ wa, àwọn ni wọ́n máa gbà yìí.
Àwọn ni wọ́n níyì nísìnyí,
Olórin ní ọmọ wa gbé kọ́rọ̀ bá sì nǹkan ẹ̀tẹ́ òní tí òun.
kọ́ra wọn ní lọ. Bọ́ bá ṣe nǹkan ẹ̀tẹ́ bẹ́ẹ̀ bá rẹ̀yìn mẹ́ta tó bá sọ pé ní tó ṣe yìí ọ̀dà, ẹ wàá rí 6,000 tó mọ̀ pé ọ̀dà bó ti ṣéun.
Ànábì ló ti sọ yóò kalẹ̀ ló ní ẹni tó kù tó máa pọ́n lé ní tó máa wárí fún àwọn olórin ni.
Sallallahu alayhi wa sallam. La ilaha illallah. Bẹ́ẹ̀ náà ló sì rí.
Àwọn ló kù báyìí nísìnyí.
Wọ́n bá lọ bìkan lọ ṣe é báyìí, hòtẹ́ẹ̀lì tó dáa jù ni wọ́n fi wọ́n sí.
Náà ni.
Àáfàá wa ń bọ̀ láti àáfàá ń lọ Kánò, ń lọ dáwọn ìjọ kan lóhùn, wọ́n wá lọ wálé kan létí gbogbo àwọn.
Sẹ́wọ̀n pé bí ìkómọ tẹ́lẹ̀ náà wọ́n ó ti lábọ́ ńlá tí wọ́n máa kọ́ka sí, wọ́n sì gbé lọlé fáwọn àfáà ní.
Bẹ́ẹ̀ ni ni wọ́n fi sí fáwọn àfáà àtọ̀bẹ̀ yọ̀.
Nísìnyí inú láìlọ́ọ̀nù wọ́n fi sí àti àtọbẹ̀ yọ. Wọ́n ní ẹ̀wọ̀n náà ẹgbẹ́ ìtọ̀.
Ẹgbẹ́ lépa wọn, àmàlà mi ò tún bọ́lẹ̀ wọ́n pé mú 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 àti pọ́n kò lè yí ẹ̀pẹ̀. La ilaha illallah.
Àdánwò tó dé nù.
Àdánwò tó dé nìyẹn. Kí ló jẹ́ ọ̀fà?
Ìtọ́ yẹ ká mójútó àmójútó.
Àmójútó.
Àbòsí ló sì gbalẹ̀. Ẹlòmí ìzáyò òsín dàda amúrò lágẹ́rẹ́ àlì yìí.
Àbòsí ló wá gbalẹ̀ yìí.
فانتظر الساعة.
Bẹ́ẹ̀ bá ti gbé nǹkan síbi tí ó yẹ kẹ́ gbé sí.
Fantasiru sáà.
Ó látá ó ní tí wọ́n fi bọ mú tí ẹ̀ bá fẹ́ rí mú. Ó ní ẹ̀ka tèrè mú ń bẹ lọ́tọ̀. Ọwọ́ amú àtàǹpàkò wá rí
Ìwọ náà mọ̀ pé ọ fi rọ́ọ̀bù bọ̀ ń bọ̀ báyà.
Bàbá ti di pé ẹ ti ń gbé bọra báwọn wàhálà ni.
La ilaha illallah Muhammad Rasulullah.
Ẹ padà.
Ẹ jẹ́ kálukú ọ̀padà, ẹ dákun.
Kálukú yí padà.
Ntẹ́mi Ọlọ́run bá ní í ṣe fún yín, ní sọ pé ń ṣe máa. Ó ní inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim wa iza arada Allahu bi qawmin su'an fala maradda lahu.
Fala maradda lahu wa ma lahu min dunihi min walin.
Ẹ wo lọ́wọ́n ọba.
Suratu Radi.
Ẹ̀nánú
Kò gbọ́dọ̀ mọ́ sí mbẹ́ kí wọ́n bá ya tilé rẹ̀ lókun.
bọ́ ọba yọ tinú lérè pòlókù. Èmi Ọlọ́run ní tí n bá ti sọ pé ń ṣe fáwọn ìjọ kan, èmi sọ pé ń ṣe mọ́. Ẹ wọ́n lọ́wọ́n ọba ni kò sábòsí lọ́dọ̀ ẹ. Kírísítẹ́nì òjò ń rọ̀, àjọ ń rójò ni, òòrùn ràn, àwa àwọn àjọ kọ́lẹ̀ ẹlẹ́bọ àjọ ń ròòrùn ni.
Ọ̀rọ̀ kò kírun kọ́ ẹ̀fún lẹ́tọ̀ọ́ tiẹ̀ náà.
Ẹfun lẹ́tọ̀ọ́ tiẹ̀ ni. Ọ̀rọ̀ kìí ṣe Kírísítẹ́nì ara wa kọ́, ẹfun lẹ́tọ̀ọ́ tiẹ̀ ni.
Ẹlẹ́bọ ní kinní kan tó bá di lọ́hùn á yanjú ẹ̀.
Bọ́bá di lọ́wọ́ àwọn Ọlọ́run láyẹ̀jú ẹ̀.
Kọ̀ọ̀kan yín mọ́.
Ọ̀kẹ́ yín mọ́.
Àmọ́ níyà yín mọ́ ṣàbòsí fún mọ́ pé ọ̀jẹ́ lẹ́sìn rẹ̀ mọ́ ṣàbòsí fún. Ọmọ màá rí kinní kan ìnígbẹ̀tọ̀ rẹ̀ lọ́wọ́ mọ́ síbẹ̀. Ọlọ́run ní bọ́ ọ bá dàrú èmi ò yanjú ẹ̀.
Ètò Ashabul Janna hum al-faizun ń sọ fún wa láàárọ̀ yìí pé ẹ dákun ẹ má jẹ́ kálukú padà. Èyí tá a máa ń ṣe èyí tó bí kú bá káàyàn mọ́, Ọlọ́run mọ́jì ó ṣe pé wọ́n fẹ́ gbé yẹn nu sàárè báyìí ní atẹ́gùn ó họ aṣọ lára ẹni pẹ̀lú tí kálukú wa ń ṣe lọ́wọ́ yìí. Gbogbo àwọn bàbá tá à ń bọ́ la wọn bẹ lọ́hùn làwọn fi ń ta yín yìí.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ dáadáa sẹ́yìn sí la fi ń
Wọ́n ṣe tíra kalẹ̀ ńlẹ̀ fi ń mọ kéwù, wọ́n kọ tíra kalẹ̀ ńlẹ̀ fi ń mọ kéwù. Ẹ wo iye secondary school tálàjì àgbà ní, ẹ wo iye primary school tálàjì àgbà ní, ẹ wo iye ilé kéwù tá àfà ní.
ìmọ̀ ni wọ́n fi bíúdì ìgbésí ayé wọn. Ìmọ̀ àtẹ̀kọ́
Ìmọ̀ àtẹ̀kọ́ ni wọ́n gbá mú gbà náà.
àti farabalẹ̀.
Àwọn àfáà súnà nìyẹn, wọ́n fọwọ́ tó gbárùkù Kùránì, wọ́n sì fi tòsí bá àdìsí àdé Muhammad.
صلى الله عليه.
Ilé tọ́lọ́ náà fi yanjú èrè.
Èyí tọ́lọ̀ ní àfihànjú ẹ̀ ní ọ̀parí. Kálukú ló ní tọ́lọ̀ wọn bá bùn lópin bàtà bá ti gbà fúnra wa, ọ̀rọ̀ ti parí. Àìgbà fúnra ẹni ní ọwọ́ adi pé ó nírú ìjọ táwọn èèyàn lè lọ. Báwọn kan bá ń ṣe kan nísìn, àwa kan ò lè débẹ̀.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Báwọn kan bá ń ṣe kan nísìn, àwọn kan ò lè wá bẹ́ẹ̀. Èyí ṣe kí wọ́n jẹ́ bá ń jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó ti wá rí báyìí pẹ̀lú ọ̀rọ̀ tí ò da. Ńgbà ntó jẹ́ ó rí bẹ́ẹ̀ ni pé ńgbà gbọ́tẹ́lẹ̀ yìí ń pé ẹgbẹ́ máìkì fún ń pé kò ní da fún yàrá ya bàbá tí ń bẹ ládùúgbò yá yóò bá bàbá.
Ẹ tún kíyèsí kinní, ẹ tún kíyèsí kinní kan náà. Ẹ ṣe pé kálukú à ń pàdé ń talẹ̀ àmọ́ tí kálukú ń jẹ nulẹ̀.
Ó pàtó pèsè yóò ní.
Àṣẹ àmọ́ tí kálukú ń jẹ àfáà náà lẹ́ ń pẹ̀lú mi.
Ọlọ́run lọ́mọ tí ń jẹ nù.
Ọlọ́run lọ́mọ tí ń jẹ nínú ilé.
Ó sì mọ tí ń pè omi ò kírun.
Ya Rasulullah. Omi ò lè dá dúró mọ́.
Mi ò lè.
Àlọ́ mi ò lè dá dúró mọ́. Ìjẹkújẹ.
Ẹ wá ní wí òkú kí lẹ̀ mọ̀ tí ń jẹ nù Ẹ mọ̀ kí ni wọ́n fi pè ló bíbí rẹ̀.
Kí lẹ mọ̀ tí ń jẹ nínú ilé? La ilaha illallah Muhammadu
Àwọn ọmọ tó fi súnmọ́ sẹ̀bí làbí.
Ó Ọlọ́run o.
لماذا تعلمنا وما فضل علمنا إذا لم يفدنا كل ما نتعلم.
Ẹgbẹ́ afá báyìí.
Bá a ti ka tírà tó àríbi tí Umaru ti ń bú Abubakar. Káwọn àwọn jàmáà tí Umaru wọn.
Kọ́dà báwo ti mọ kéwú tó ìjẹ àwọn tó mọ kéwú ọ̀sọ́ lẹ́nu wọn pé ah níjọ́ kan ní Umaru ń bú Abubakar Àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n wá ń bú, wọ́n wá ń ṣépele.
Àtàwọn ọmọlẹ́yìn rẹ̀. Tí wọ́n bá sì fẹ́ tó Abubakar, Umaru, Uthman, àbí Ali bí ẹ̀sìn tó wọn ò tó láti ní kò dìrí.
Tí wọ́n wá ní Ali, tí wọ́n wá gbé látọ̀dọ̀ Ali.
Àwọn òbí wa rí.
Wọ́n ti tó nǹkan wọn náà wọ́n ń tò.
Bó ṣe jẹ́ ọmọ tó ṣe pé ẹ̀jẹ̀ kan náà lòdì wọn ti Muhammad.
Yes.
Ibi ọwà náà ni ó ní huwa asigaru Hussein. Òun náà ló kéré láàrin wọn.
La ilaha illallah.
Àmọ́ ìmọ̀ ni. Wọ́n fún ní táìtù mímọ́, kì í ṣe pààyàn yòókù náà ní mímọ́.
Yes.
Títí kálukú wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìmọ̀ náà lẹ́ẹ̀fi dákọ̀ Abubakar, ìmọ̀ lẹ́ẹ̀fi dákọ̀ Umaru.
Bẹ́ẹ̀ tí mọ́rọ̀ ń wá ẹgbẹ́ mẹ́wàá mú kàwá tí ó fi yé àwọn èèyàn. Nígbà tá à ń pe àfa wa Sheikh Alhaj Mukhtar Oníkun Kéwú.
Oníkun kéwú.
Nígbà tí ń jó oníkun kéwú ọ̀sọ́ pé kó á ṣe pé òun ló mọ kéwú jù láyé.
Ṣékùn ọkàn tèmi.
Ṣékùn ọkà wa ń tèmi, ikùn kéwú náà ti wá yìí náà. Àmọ́ ó kọ àfa táìtù àfáànù.
Kò níyà ni.
Ó ní àfáànù ni.
Nickname.
Nickname nìyẹn. Kì í kò dágbẹ̀rẹ̀ Kọ̀ wá mú jà lọ, wọ́n sì wá ń pè lórí kun kéwú.
Ẹ wo Abubakar Siddiq. Ipò tiẹ̀ lọ́dọ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ lè fọ̀rọ̀ sẹ́yìn. Umaru ẹ lè fọ̀rọ̀ sẹ́yìn.
Ṣe fọwọ́rọ́ sẹ́yìn.
Wọ́n tún wá máa fúnra wọn ní wọ ara wọn. Wọ́n tún máa fúnra wọ́n tún máa fún wọn wọ ara wọn.
Ìwọ̀ òun ni òsì lọ́dọ̀ tí wọ́n máa yọ. Ìwọ̀ òun ni òsì máa yọ.
Bẹ́ẹ̀ bó ti rí ni.
Àníwọ̀ òun ni òsì máa yọ.
Àwọn náà sì lọ́mọ kéwú gbà tí wọn.
Wọ́n lọ́mọ kéwù.
Umaru ní àwọn ọmọ kéwú tiẹ̀. Abubakar ní tiẹ̀. Wọn ò jọ dá nǹkan, wọn ò dá nǹkan wọn.
Àwọn ọmọ kéwù mọ́rọ̀ wá sọ pé sẹ́ẹ̀rí àmọ́ kéwù Usmanu ni eléri ibú ni wọ́n.
Ali Sayyid Sidi Ali karramallahu wajhahu wa radiyallahu anhu.
Bẹ́ẹ̀ni.
Tọ́ Ali òun náà láwọn ọmọ kéwú tiẹ̀. Wọn ò ta àtàlí ni o, àtàwọn ọmọ kéwú rẹ̀ ni o, wọn ò ta ẹnu tí ò da sáwọn ará wájú rẹ̀.
La ilaha illa tí wọ́n fi kúrò láyé.
Ọ̀dọ̀ àwọn sàábẹ́nu ẹ wá bọ́ sọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run. Ànábì Adam, Ànábì Ibrahim, Yakub, bẹ́sẹ̀
Bẹ́ẹ̀ni. Àgbọ̀ kí Ibrahim ògbó Ádámà rí.
Kò ṣẹlẹ̀ rí.
A sì gbọ́ ká nẹ́bí Ádámà ògbó Musa.
Ọ̀kan tiẹ̀ tún wá ṣẹlẹ̀ sálẹ̀ Ibrahim. Nígbà táwọn màláíkà dénú ilé rẹ̀, wọ́n là mú làbárì wá fún wọn. Àmú gbígbóná wá, a sì mú tútù wá. Àná Ibrahim ní kí ló dé bá wọ́n ní ká fún ọ ní làbárì pé ó bímọ. Àwọn màláíkà dé, kódà ọ̀hún ọ̀kọ́kọ́ mọ̀ pé màláíkà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Alátakùlùn. Ẹ bá mi jẹun.
Ẹ jẹun, ẹ ní jẹun ni.
Torí nígbà tí wọ́n àwọ̀ akátútù wọn gbé wá.
Káyà kàtà. Akátútù tí máa kán mi.
Òun sì máa ń ṣàlejò, wọ́n tún wá gbóúnjẹ kalẹ̀. Ó ní ẹ bá jẹun. Alátakùlù ẹ jẹun ni. Àwọn tó wá ń káwọ́ mọ́ra báyìí.
Pẹ̀lú gbogbo gbìdìgbìdì.
Ó ní àwọn ò lè bọ́ jẹun báyìí pé báwọn ti rí Ó ní àlàáànà mọ̀ àkàlà tó kún túkàlélá.
Ó rí bá ti rí ni. La ilaha illallah.
Nísìnyí báyìí kí n tiẹ̀ wá bá yín jẹun dẹ̀tọ́ fún mi. Torí pé kémi fi dúpẹ́ fọlọ́run pé fún mi lálàáfíà, wọ́n bùtà láàkún.
Ó sì dán yìí wò.
Ó dẹ̀yìn wò. Àwọn tọ̀ mọ́ ń bọ̀ wáyà wọn ní eléyìí ti pòfókì wa. Ó ti gbogbo tí èèyàn ṣe ló ṣe yìí. Ọ̀dà ọ̀dà àwọn èyí sẹ́ni tí jẹun. Màláíkà ni wa.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tú àṣírí ara wọn.
Màláíkà ni wa.
Àwọn èsẹ́ni tí jẹun náà.
Méjì la sì mú wa. Àmú gbígbóná lọ́wọ́.
A sì mú tútù wa.
Ọlọ́run ló ṣẹ́dínà bẹ́ẹ̀ ha ó bímọ.
Ní wọ́rọ̀ Ishaq Yakub.
Yakub ńgbà tó wí bẹ̀ fún tán. Tọ́ ẹ wá ní gbígbóná tẹ̀lé mọ́ ìlú kan bẹ́ ń wájú ìlú rẹ̀.
Inna fiha Lutan.
Inú ànẹ́bì ìlú ànẹ́bì Lúùtù.
A fẹ́ lọ fi wọ́n gúnṣẹ́.
Ẹ afẹ́ lọ lálà sí wọn. Ó ní ọmọ ìyá mi ń bẹ́ ń bẹ́.
Ìyá mi bẹ́ láàrin wọn.
Àwọn náà tó wá fún mi pé náànù àlàm bí mo fi ha. Àwọn náà mọ̀ pé mẹ́mẹ́.
Afẹ́ wa sáwọn ẹgbó láàrin ẹ̀wọ̀n kan. Nahnu bima fiha.
A'lamu bima Kí n tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé akàràmọ́kànlá ẹ wá wà nẹ́bí Ibrahim ó ní ọmọ ìyá mi ń bẹ́ ń bẹ́.
Ẹ wo.
Ẹ wo ẹ wo ẹ wo.
Bọ́ bá ṣe pàwọ́ àti sí ni. Lágbé
Ẹ wá gbọ́ mọ̀ kẹ́mẹ́hún ọ̀nà bẹ̀ bá fọ ọ̀nà bẹ̀ hàn wọ́n.
Yóò pé ah èyí tẹ̀ mú ilé bẹ̀ ni eléyìí búri àbá wọn.
Ẹ wọ ẹ wọ ẹ wọ.
Á mú ilé bẹ̀.
Ẹ wọ ẹ Ibrahim wọn pé ẹ̀wọ̀n Ibrahim pé bẹ́ẹ̀ kọ́ ọmọ ìyá mi ni ó ní àpẹ́ yìí ni.
Ẹ wọ àwọn nẹ́bí Ọlọ́run.
Wọ́n sẹ̀ wọ́n ṣàlàyé pé wọ́n ṣàlàyé pé a làánú Lúùtù.
Tálá ń kọ́ ṣe.
A sì la àwọn tó bá gbà fún.
Bẹ́ẹ̀ni.
Illa mura'atahu kanat minal gabirin.
La ilaha illallah.
Àmọ́ ìyàwó rẹ̀ kọ̀dẹ́gbìnà Torí ẹlòmíín náà bẹ ẹ gbó kọ tiẹ̀ nínú àwọn tí bá da nǹkan rú ni.
Ah, ń bẹ fún àwọn tá a làálàá sí.
Àlùkò láì ti yẹjú gbogbo ẹlòmíín bẹ nínú ilé tó yẹ pé ẹ gbó kọ tiẹ̀.
Kò sì jáde.
Ẹ tó wí báyìí fún wa.
Wo tún sọ ilé yìí náà. Ọ̀ya mobile wa kọ oní 19 kìíní 1980.
Ṣe wá rí ìtọ́jẹ́ tiẹ̀ ni pé bọ́rọ̀ tùlùtù ṣe jẹ́ àtìyàwó rẹ̀ ni. Ìwọ tó o bá ń bẹ nínú ìlú kankan kìí ṣe Ìlọrin nìkan. Tó o bá ń bẹ nínú Bàdàrú tiẹ̀ náà dé tán.
Kọ́dà bọ́bá ẹgbẹ́ nú àwọn tí ń ṣèjọba mọ̀dàrú nìwọ tiẹ̀ náà dé tán.
Ọ máa rí i pé ìtọ́ fọwọ́ fà ìtọ́ dàrú tiẹ̀ náà bọ̀. Gbogbo ẹni ọba sì du Ọlọ́run ni mo mọ ni tí ń ba nǹkan jẹ́ mùsùlùmí àti tó ń ṣe.
Àwọn náà
Ya'lamu Allahu al-mufsida mina al-muslih. Ọlọ́run àwọn tí ń máa ba nǹkan jẹ́ mọ̀ mọ̀ wọn, àwọn tí sì ń tún ṣe mọ̀ mọ̀ wọn.
La ilaha illallah.
Ànábì àwa ni Allahumma aslih li wa aslih bina. Ọlọ́run tún mi ṣe wá Fèmí náà tó nǹkan ṣe. Wà aslih náà wà fi wá tó nǹkan tún wá ṣe kọ́ wá náà tó nǹkan ṣe. Lónìí àwọn èèyàn ṣàdúrà ká tó nǹkan ṣe ni wọ́n bà nǹkan jẹ́.
Àní kí wọ́n dà nǹkan rú.
Ẹ wọ Ànábì Ibrahim wa tó
Alẹ́ nìkan ní kọ́ máa fọ́pọ̀ báyìí lòun láì.
Aha, tiẹ̀ náà padà fọ́.
Tiẹ̀ náà padà fọ́.
Àwọn èsè pé mo Irú Ànábì Ibrahim ẹ wo tó wá rántí ọmọ ìyá rẹ̀.
Àìsè pé o, à ń rìpọ́tì ni o.
Ibi àti lọ
Ọmọ ìyá mi ń bẹ nínú wọn ibi tẹ́ ń lọ.
Ẹ wo àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ tí máa rí inú. Báwọn sì mọ wọ́n sì máa fúnra ń wọra. Ẹ wọ ànábì Musa alayhi salatu wassalam.
Àwọn mọ̀lẹ́kọ̀ wọn tiẹ̀ tí ìjọba kalẹ̀ tán láwọn ẹ̀dá lọ́gbà nánú Àwọn náà
Alámùbínú. Ìyàwó rẹ̀ á sì là àtàwọn tó bá gbà fún.
Àmọ́ ìyàwó rẹ̀ àlàálà sí ẹ̀.
Ẹ̀ tọ́. Bẹ́ẹ̀ wá wà ànábì Musa alayhi salatu wassalam. Ànábì Musa ẹ̀gbọ́n rẹ̀ ní Haruna.
Bẹ́ẹ̀ni.
Ó sì béèrè iwájú Ọlọ́run. Ìsàdúà rẹ̀ ló fi béèrè pé jẹ́gbẹ̀mí lọ jà báyìí.
Látara tiẹ̀ Haruna náà tún dẹ̀ ní ọ̀gá.
Ọ̀dẹ̀ ni.
Ẹ wo nǹkan.
Kí ló wá dé?
Ọmọ ìyá mi àfa èéṣe ọ́.
Èéṣe wọ, èéṣe Ọ ṣe wà sí kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ rí.
Ọlẹ́kọ̀ọ́ ọ̀sọ́gbọ́n. Èéṣe sẹ́bọ̀lọ̀ ti ní àṣẹ ni.
Òkò tó bá lẹ̀ padà bọ̀ alẹ́ yìí o.
Ń padà bọ̀ ọ̀sọ́gbọ́n. Boko àlìjẹ́nà lọ́ba lẹ̀ ń padà bọ̀ nílé yìí. Boko náà lọ́ba lẹ̀ ń padà bọ̀ lọ́dọ̀ yín o. Kọ̀sọ́gbọ́n o, lọ́ọ́ mọ̀ bẹ́ẹ̀ o. Lọ́ọ́ mọ̀ bẹ́ẹ̀ o. Bọ́ bá ti di tó o lè dá dúró mọ́, òkò ń bọ̀ díẹ̀ díẹ̀.
Bàbá wa lẹ́jẹ̀ àgbà, àwọn táwa mọ̀ tá a bá nù. Bàbá ò ní àwọn àfa ń bẹ̀. Ọkàn fi àwa yìí, ọkàn fi wá sọ ọkọ ni, ọkàn sọ fi sọ wọn lẹ́nu ni. Bàbá ní àwọn àfa ń bẹ̀ tá à ń tà fọlá wọn tọrọ. Ìgbà tá a gbé kéwò ha họ. Bàbá nígbà tá a gbé dé, wọ́n pé kí wọ́n sètánì ni. Bàbá ní ọláwọn àfa àti mo lọ bá nulẹ̀.
La ilaha illallah, mo lọ bá wọn.
Bàbá ní wọ́n lẹ̀ wá lóko.
Wọ́n lẹ̀ wá, mo lọ bá wọn.
Wọ́n lọ bá mo sì dọ́dọ̀ lágbàáyé mo dé. Ńgbọ́ àfa bẹ́ẹ̀ gọ́ rẹ̀. Abẹ́ẹ̀kọ́.
Rahimahullah.
Àwọn padà wá ní àwọn tí ó sẹ́kù nánu. Wọ́n wí bẹ́ẹ̀ fún àfa àtọ́ kọ́ aláìyá àgbà ni. Ṣé ìtajú rẹ̀ mo wí bẹ́ẹ̀ fún wọn? Sẹ́ni kéwú tó sì gbédè wọn, ìtọ́ padà gba gbogbo ayé náà.
Ọgbà àbí ọgbà. Ọgbà àbí ọgbà. Nígbà bá bẹ̀ gọ́ rẹ̀ Ọgbà àbí ọgbà.
Ó ní kó tí ó padà gba gbogbo ayé náà nù. Nígbà tó alájà àgbà náà sì dé, àwọn kan sì ń kéwú lẹ́nu ọ̀nà wọn lágòdè, wọ́n ní yọ̀ lọ́hùn ní wọn, ní Ìlọrin yìí náà. Wọ́n ní ẹ̀yàn wọ̀nyẹn ń dé ńlẹ̀. Ọ̀dà tíra lù wọn ni.
Ẹ̀ǹdẹ̀ ibi tí mo mọ̀ dé.
Inú ẹ̀kọ́ kan dé, àmọ́ màá kan dé.
Ọmọ kan ti dé nísìnyí.
Wọ́n ń pè ní Kàmárù.
Kàmárù wọ́n ń pè.
Ìmọ̀ ni.
Ìmọ̀ ni, àmọ́ wọn ò gbà fún.
Wọ́n ní wọ́n sì fẹ́ wọ́n kọ̀ wọ́n padà gbà.
Wọ́n padà wá gbà fún.
Ẹ lọ ọ̀dọ̀ rẹ̀ ní tẹ́ bá kí ẹ lọ kí n bẹ́ẹ̀.
Bọ́ bá wa bá wa nísìnyí pé ẹ dákun ibi tẹ́ ń wí ni Àwa ilé náà á sọ fún ọ.
Mọ̀ mọ̀lẹ́ náà. Torí àfa àwọn wà sí àgbáyé ló bẹ̀ fún wa.
Kọ́dà nínú àwọn tá àfa nǹkan jọ náà wọ́n bẹ̀ wọ́n bẹ̀. Yóò sọ pé bá àfa àti wí nínú lóòótọ́. Ń bọ̀ wá pé wọ́n hún ní.
Nǹkan bẹ lọ́wọ́ tiwa yìí yàtọ̀ fóògùn.
Àwọn ológun.
Àwa àlóògùn nǹkan bẹ lọ́wọ́ wa nǹkan sì bẹ nínú làákàyè wa.
Àbá inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma anfusihim.
Hatta bi Kálukú ọlọ́ gbé jẹ́.
Àbá ìjà náà sì yẹn.
إن الله لا يغير ما بقوم.
Èmi Ọlọ́run ìdí bá ti ní í ṣe báwọn ẹjọ́ kan ìní pé ń ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ní wọ́n ṣe rí ire, ìní pé wọ́n ṣe rí ibú mọ́. Àfi tí wọ́n bá fọwọ́ ara wọn fà á. Inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim.
إن الله لا يغير ما بقوم
Al-Qur'an tó yẹ ká máa kénu.
Kùránù nù.
حتى يغيروا
Ẹ̀wùjọ́ tó lọ sí gbé síbẹ̀.
بأنفسهم.
Idha arada Allahu Náà.
Àbáwẹ̀ wàsíláàfù bàbá wa lè pẹ̀kàn. Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́. Wàlí yìí Ọlọ́run bàbá lè pẹ̀kàn.
Allahu Akbar.
Wọ́n ní
Àfọ̀rọ̀ yéèyàn bí yìí kẹ́ni.
Ẹgbẹ́ bàbá lè pẹ̀kàn. Bàbá lè pẹ̀kàn ní àfá ẹ̀dá máa dàrú ni. Ebọ́ Ọlọ́run sì máa tó.
Ẹ̀dá máa dàrú ni.
Bàbá lè pẹ̀kàn wọ́n ní ẹ̀dá máa dàrú ni. Ebọ́ Ọlọ́run sì máa tó.
Bẹ́ẹ̀ ni tí wọ́n wíwò ni pé pákó ọ̀jọ́ páálí.
Ọlọ́run máa tó.
Wọ́n ní bàbá ń tẹ ìgbà ń sọ fáwọn bàbá ń lẹ́pọ̀ bàbá pẹ̀kìnrin bàbá ń sọ fáwọn pé àfa ń tẹ ìgbà ọ̀run bá kẹ́ wọn.
Àmín.
Wọ́n ní wọ́n ń sọ fáwọn pé orí lọ́ọ́ fara mọ́ Kàmárù dáadáa, tó bá fara mọ́ Kàmárù dáadáa tó gbà fún owó sì fọ́ ọ̀rọ̀ Ọlọ́run dé.
Allah.
Wọ́n nítorí gbogbo ìmọ̀ rẹ̀, ìmọ̀ gbogbo bọ́lọ̀ tí ní àṣẹ Nípa Wọ́n ní bí bá ń kọ́ yín kí ó lọ́wọ́, ah, bẹ́ẹ̀ ń bá ń wò báyìí, tẹ̀ bá múra ẹ̀ ní wò, tẹ̀ ń ké ẹ̀ ní wò mọ́, òun gan lẹ́ẹ̀ máa wò.
Ipò Ọlọ́run ni. Ọlọ́run ni ó fi yéèyàn.
Wọ́n nítorí pé tí ń wí ó sì máa hàn lára ẹ̀ ní tí ń kọ́ yín lọ́wọ́. Bàbá ń lè pẹ̀ kán bẹ láyé o. Ń bọ̀ máa sọ pé bàbá ń pẹ̀ kán bẹ láyé láàdé wájú wọn pé n tí mo wí ni wọ́n níbẹ̀ kọ́.
Àwọn wọn sọ yìí ò ní sí.
Àwọn bàbá pẹ̀ kán lọ́sọ̀ yìí.
Àní pákó ọ̀jọ́ páálí.
Pákó ọ̀jọ́ páálí.
Ẹ̀kọ́ méjì ìṣeré omi.
Ọ̀rọ̀ tán. Ẹ mọ̀ pé wọ́n jọra wọn.
Ẹ̀kọ́ páálí ṣeré omi àti pákó.
Ẹ̀kọ́ pákó àti páálí ẹ̀kọ́ ṣeré omi.
Èyí tẹ́ ẹ bá múnú omi dáadáa.
Kẹ̀kẹ́ wo. Èmi Ọlọ́run tí n bá ti ní ìṣe fáwọn ọjọ́ kan ẹni sọ pé ìṣe mọ́. Àtẹ́ yòókè yìí ro máa bí à ń fòsè yìí. Títí àfi kó ṣe páwọn ni wọ́n fọ̀rọ̀ àwọn yí padà pé wọ́n Ọlọ́run ìdẹ̀kùn lọ́lọ́ fẹ́ fún wa yìí àfẹ́.
Ìyẹn sì máa wo kó bàbá ẹlòmíì náà wò ni. Tó o bá wo kó bàbá ẹlòmíì wọ̀ nǹkan sí bàbá rí òní pàkó sí. Àti wọn ọ̀dà nǹkan kan nù.
Àti wọn ọ̀dà nǹkan kan nù oko ní ń wò lọ yìí.
Àmọ́ ọ̀jáde rí.
Àmọ́ ńgbà tó ọ̀tún wá jáde rí.
Àbọ̀ wí ibi ọmọ náà lọ́ mọ̀ mọ́.
Ibi ọmọ náà lọ́ mọ̀ mọ́. Ibi èmi náà mọ̀ ní mọ̀ mọ́ gbogbo kálukú bí ọmọ náà náà ní. Ètò ọba tí kò àlùbáríkà ni ẹja tọrọ.
Alimta shay'an wa gabat anka ashiya.
Ọ̀gá bá ti àṣìyá. Ẹ̀dá gbèjé nǹkan bẹ tó mà. Gbogbo bó ti ń pò onímọ̀ tó ọ̀ràn júbọ̀ bá ń sọ̀rọ̀ lọ́wọ́ òun nísìn ntàbí ọ̀ ń bẹ tó ma ipe àánà kúmùlà wọ́n ti máa ṣe jẹ́ jẹ́ tó bá sọ̀rọ̀ lọ́wọ́ tán kẹ́kẹ́ nìkan tí inú òde tiẹ̀ náà máa dùn tó máa pọnmi lábí ìgbà tó ń mu súwìtì lọ́wọ́ ni.
Aláàtì yíyàtà gámúgámú.
Ọmọ ìyá mi wọ́n kàn bí ọ ni wọ́n bí ọ ni pé ọ̀gbọ́ àfà
Jalla jalalu.
Irùngbọ̀n yín ó lé ní àbódí.
Ẹ kàáwó mélòó gbogbo ẹ̀.
Bí nǹkan ọba lé a sì dí èwo ni inú ẹ̀ ò lè dáhùn. Ò lè dáhùn.
Alimuharri. Abúlé aláìyá.
Ò lè dáhùn. Ẹ dákun jàmá.
Bàbá ní kọ́ wọn kéwù wọn ọ̀rẹ́ jẹ́gbà.
Àfà.
Alimuharri.
Àfà ẹ jẹ́ abẹ́ lọ́hùn fún gbogbo àwọn ọ̀dọ́ àfà. Gbogbo bá a ti ń ṣe tá à ń kírun tá à ń lọ Mọ́kà, ẹlòmíín lọ umra, ẹlòmíín lọ tọrọ ẹ, ẹlòmíín tẹ́fẹ̀ tẹnu ọ̀fẹ́ tẹ adìẹ tí ń bẹ lẹ́nu ọ̀nà sí àmọ̀ sí àmọ̀ àmọ̀ palẹ́ pé yọ lọ umra, yọ lọ ájì. Ẹ dákun ẹ fún wọn, ẹ fún wọn bí wọ́n ti wá ń lọ tó náà gbogbo ohun tí òfin ní dànù òun ni kí wọ́n mọ̀ kí bẹ̀rù Ọlọ́run wà lọ́kàn wọn pé kò yẹ kí n bà tẹnìkan jẹ́, kò yẹ kí n da tẹnìkan Afáyọ̀ Islam kò yẹ kí n da tẹnìkan rú, kò yẹ kí n bà tẹnìkan jẹ́, kò yẹ kí n pẹ nìkan lẹ́kùn, kò yẹ kí n ní ẹnìkan láà.
Ọgbọ́dọ̀ nímọ̀ nǹkan Ọlọ́run. Yóò kàn máa lọ wòran lọ́wọ́. Ibi ayé tiẹ̀ dà lónìí yìí nísìnyí Ọlọ́run kéèyàn mọ̀.
Afáyọ̀ Islam gbogbo báwọn bàbá wọn ní àwọn ẹlẹ́rìí wa yìí náà tí wọ́n ń lọ umura tó, tí wọ́n ń lọ hájì tó, ṣé ẹ wá rí ẹ̀rù Ọlọ́run ọ̀bà yín pé ara ni àwọn tá à ń là ń so lórí fún?
Naam. Ọ̀dà ńgbà tẹ̀ ń wí pé wọ́n lọ múra wọ́n lọ ayé.
Ìyà ń jẹ àwọn tá à là ń ṣe lórí fún.
Ẹ bá wọn pàdé lọ́hùn sọ́mọ̀ nípa bí ẹ ti kírun.
Nbọ irun wo ni ebi aṣọ lẹ́yìn kó daṣọ owó ara mi nìbora ó ti tán.
Omi ọmọ tó kàn.
Ọmọ tó kan.
Àsìbọ́sọ̀ tẹ́lẹ̀ àwòrán
Àwọn sì ni wọ́n bẹ wájú wa, àwọn eléré wa.
Ẹja lọ haram náà mi ò lọ lọ kíláàdù yẹn ti pọ̀ jù.
Crowd yẹn pọ̀.
Kí wọ́n ṣe mẹ́tẹ́lẹ̀.
Crowd ó sì pọ̀ ju àlìkìyámà.
Èèyàn kan lórò bí wọ́n máa ń tàwọn.
Àní crowd ọ̀pọ̀ ju àlìkìyámà àbọ̀ gbàgbé ni ó sì wà láàrin wọn.
Ẹ̀sìn ni ó mú lọ́gbọ̀n yẹn dáadáa.
Ẹ dákun, ẹ jẹ́ kálukú ọmọ máa rántí Ọlọ́run. Ọlọ́run ni wọ́n mọ̀ béèrè gbogbo ẹ̀. Ẹ sọ lórí bẹ́ẹ̀ bá dọ̀hún ni ẹ wà àwọn òyìnbó, ẹ wòjọba wọn, ẹ gbogbo ìlú òyìnbó tẹ̀ ń lọ, ẹ wòjọba wọn, àwọn ọ̀bá ara wọn jà.
Wọn ní Ìsìlámù mọ́ wọn ní adé.
Èyí tí ọba ṣe dáadáa nù wọn, àwọn kan ò ní pé mọ̀ ṣe é.
Wọ́n ní déédéé.
Èyí tí ọba ṣe tí ó sára àdúrà àǹfààní, àwọn kan ò ní pé ọmọ ṣe é. Ẹ dákun, ẹ̀yin náà ẹ wo gbogbo ẹ ronú ẹ tàkàkà pé ń bẹ lọ́wọ́ yín lónìí nù ni wọ́n bọ̀ wá rí fọ́tò yín kó lọ́fíìsì ní lọ́la. Wọ́n ó rí fọ́tò yín kó lọ́fíìsì ní lọ́la o. Ẹjọ́ wà lẹ́mìí yín o.
Ìjọba nu àti kálukú wa náà nílé.
Àtàwa náà nú ilé ara wa, ẹjẹ́ á máa rántí pà ń bọ̀ wá dìtàn. Gbogbo àwọn bàbá tí ń bẹ lẹ́ńkùn léènì tẹ̀ ń sásọ sérí sàárè wọn ni wọ́n máa ń bọ̀ wá sásẹ, àwọn náà mọ̀ ti lọ ayé rí.
Wọn ò sì ní padà wá mọ́.
Wọn ò sì ní padà ń bá wọn náà bá lọ àmọ́ ní padà wá mọ́. Ẹ mọ̀ jẹ́ kálukú ronú ká mọ̀ tàkàkà. Èyí tá a máa ń ṣe yìí kọ́lọ́kan, tá a máa ń bú rẹ ẹni, tá a ń ṣépèlé rẹ ẹni, tá a ń gan rẹ ẹni, tá a ń kéta rẹ ẹni, tó yẹ pé ntẹ́nìkan bá ṣe kọ̀jọ́ ẹnìkan lójú, ntẹ́nìkan náà bá ṣe kò tún jọ̀wọ́ náà lójú.
Kádàrá kálukú sì ń lò.
Ẹ dákun, kádàrá kálukú wa là á sì ń lò ó. Kádàrá tiẹ̀ ló ń lò.
Ẹnì kò ní mú tẹnìkan mọ́ tẹnìkan.
Tèmi lèmi náà ń lò, tẹnìkan ò ní mú tẹnìkan mọ́ tẹnìkan. Ẹ jẹ́ á máa rántí Ọlọ́run. Ẹ jẹ́ á rántí pé yóò béèrè. Èkó ni máa ń ya àmàlẹ́sọ àná yóò jẹ zàbí.
Yóò jẹ
Ẹ tún wọ̀rọ̀ Ọlọ́run kan. Man ya'mal su'an yujza bihi. Àti bọ̀tán tẹ̀. Àti bọ̀tán máa tẹ̀.
Òun ló kó tán.
Ó kó hán ni.
Àtibọ̀tán sọ, àtibọ̀tán ni ó dúró de kálukú. Ẹ máa wò pé hàn láìla òun ni wákà àwọn alájà àgbà mi ò lè má dá wákà ni. Wọn lógún ọdún jìnnà lójú alábòsí o.
Ojú alábòsí.
Ẹgbẹ̀rún ọdún kò jìnnà lójú ọba tí ọ̀sẹ̀ san.
Tí ọ̀sẹ̀ san.
Ẹni tó bá sojú rẹ̀ àwòrán.
Àwòrán.
Àmẹ́ni tí ó sojú rẹ̀ àdárò fún. Ẹni tí ó sojú rẹ̀ àdárò fún. Ẹni tó bá sojú rẹ̀ àwòrán.
Wọ́n kàn
Ṣé ẹ mọ̀ràn tó wọ́n yẹ bó ti yẹ kọ́ lọ́hùn sínú. Ẹni tí ó wòran nù bó ti yẹ kọ́ lọ́hùn sínú. Wọ́n ba nǹkan jẹ́ láyé jù. Bó ti yẹ kọ́ lọ́hùn ṣe wọ́n ni. Wọ́n da nǹkan rúpọ̀ láyé. Bó ti yẹ kọ́ lọ́hùn ṣe wọ́n náà nù. Àmọ́ ẹni tí ó sojú rẹ̀ àdárò fún.
Wọ́n máa gbé
Wọ́n máa gbé
bàbá wa Alkadir, bàbá wa láyé, ọlọ́mọba kẹ́ wọn, wọ́n ní ẹni tọ́lọ́mọba ń bá wí, wọ́n ní sọ́ra rẹ̀ dárò mọ́ nímọ̀ kọ́ máa mú ọmọ.
La ilaha bọ́lọ̀ ń bá ń bá yẹn wí lọ́wọ́, ìwọ wá dárò mọ́ níwọ̀n, bọ́lọ̀ máa pa ọ̀pọ̀
Ìgbà èé ṣe ẹ̀san tó ṣe ní ìgbà òṣà ẹ̀wá ní tiẹ̀.
Mo fi tiẹ̀ náà fúnra.
Mọ́jú. Ní pé kó bàbá wa láyé ọlọ́mọsàbá kẹ́ wọn ní ṣètò dárò mọ́ níwọ̀n, bóyá Ọlọ́run bá ń bá wí lọ́wọ́ ni kọ́ máa mú.
Ẹni tí ó sójú rẹ̀ àdárò, ẹni tí ó sójú rẹ̀ àdárò.
Ọba ni, ọba ni wọ́n ń tọrọ bára lẹ́nu ọ̀nà rẹ̀. Ìwọ tó ọba ní fún yàn, ìwọ tó ọba ní fún yàn, ẹni Ọlọ́run darí wá bọ̀, wọ́n darí rẹ̀ wá ní kò darí tiẹ̀ náà lọ́dọ̀ èèyàn ni.
La ilaha tó bá darí ìwọ náà lọ.
Ó sì ní ẹ fún mi torí Ọlọ́run, ẹ fún mi torí Ọlọ́run, wọ́n sì ń fún, wọ́n sì ń fún. Ẹ̀sìn tí wọ́n fi ń ṣe bára ní mọ́nà àbílà sọ́ọ̀lá tẹ́ bá ṣe fún mi ẹgbẹ̀sán rẹ̀. À ń fún ọ ní ìkótó ọwá lọ ka ejò, ọwá lọ ka ejò sínú kíni rẹ̀. Òun náà wọ́n ní máa fọ ara wọn fi ibẹ̀ ni tọ́ra fọ́jú ni. Wọ́n ka ejò sì sọnù ẹ̀. Nígbà tó bá lọ pa sí ilé, tó bá dé ilé mo fún ọ ní nǹkan tó ga, ilé ló ti lọ tù wò.
Má tu wo níyẹn.
Ọmọ ọba sì ń darí bọ̀. Wọ́n pàdé rẹ̀ lójú ọ̀nà.
Kí ni agbélá ní? Irú ẹ̀bùn omi náà bá mi àfọ̀n báyìí.
Bàbá àdúyìí yìí náà.
Bàbá náà wọ́n fún mi.
Bóyá ara gbogbo tó lu ojogún ni
Gbogbo téèyàn jogún náà tún gbé fún wọn.
Wọ́n kọ́ bọ̀ pé wọlé lè tọ́jú ọgbẹ̀jẹ ni.
Àṣẹ tó bá ṣe eré ara rẹ ló ṣe.
Òun wá dé bẹ́ẹ̀, wá dé òkìkí wá kàn lágbájá ń pẹ̀sẹ̀ dẹ́nu. Wọ́n ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àlùmọ́ngìrì bá tún dé.
Ẹ tún dé, ẹ wọlé rí.
Tó bá ṣe eré ara rẹ ló ṣe fún.
Ọ̀rọ̀ wá ní dákẹ́ bí oní ìwọ ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀, mo ti ṣe fẹ́rí ara mi. Mo ti ṣe fẹ́rí ara mi.
Ó ti ṣẹlẹ̀, èyí tó sì wọ́ bàbá rẹ̀ láti inú ilé, òun wọ́ bàbá ọwọ́ bàbá wọn pé dáadúró mẹ́rin náà, dáadúró mẹ́rin náà, ibi ọwọ́ òun déhùn náà tó.
Ń wá àwọn aláàjì kọjá bẹ̀ wọn.
Wọn ní kí ló dé ń tọ̀ torí ibi tí ọwọ́ òun dé yìí, ibi òun wọ́ bàbá òun náà dé.
Ibi tí mo wá àwọn aláàjì dé.
Tí wọ́n bá ti wá ọwọ́ òun tayọ ọbẹ̀ kọ́ máa lọ bẹ́ẹ̀ lórí.
Kọ́ máa lọ bẹ́ẹ̀, ọ̀dà dúró mi tó mọ wá.
Àṣé
Ibi mo wá àwọn aláàjì dé náà, ibi òun wá àwọn aláàjì dé náà.
Bẹ́ẹ̀rù lè wá lè dé sàlà.
La ilaha illallah Muhammad.
Ẹja tó ń ta ké. Ẹ bá ti ń ké ọ̀kẹ́ Kùránì ọmọ wò bí ẹ̀kí ní ìmọ̀ lè mọ̀ ṣe mọ̀ níbẹ̀ yìí.
Àbá ìwà sílá níbi tá a dé lónìí, ẹjẹ́ wa ẹjẹ́ ká fi.
Ẹja bẹ̀rẹ̀ ń ta torí ẹ̀ wá. Ẹja bẹ̀rẹ̀ ń ta torí ẹ̀.
Kílẹ̀ tuntun lórí ẹ̀ wá.
Bọ́ọ̀lù bá ti bẹ̀rẹ̀ wá sí.
Àbá ìwà sílá. Àbá ìwà sílá. Ìṣẹ́jú péréte tó kù yìí. Ẹjẹ́ wo ta ni
Èmi rò kéde kẹlẹ́ kó wá tẹ́.
Ká wo ọ̀rọ̀ táwọn èèyàn sọ nílé. Ẹni tó bá pè wá kọ́ra bó ṣe yàn méjì
péré. Nítorí ọba rí gbọ́ yé.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín ẹ̀dákun bolẹ̀ tí ń pè? Ẹ́ Alájà Fátímà látàgbò ọba. Naam.
Ilẹ̀ rí gbọ́ yé ní gbogbo táwọn wí ẹ̀kọ́ wò lọ́kọ wa.
Allahu akbar. Allahu. Bizallamin lil abid. Allahu akbar.
Wọ́n gbọ́ yé.
Ìyá wa Ọlọ́run jọ dá fún yín. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí a yìí sọ. Wọn ní kálukú ká tó dáadáa, ká gbìyànjú. Àáfàá ni o, ọlọ́lá ni o, onípò ni o, onínkankan ni o. Wọ́n ní ká ṣe dáadáa, ká gbìyànjú. Ká máa rántí pé ọ̀dọ̀ Ọlọ́run là á ti lọ jábọ̀.
Ẹ fún yàwọn kankan.
Àti ẹ̀kọ́ nǹkan kan wá. Ọ̀rọ̀ nìkan yẹn lọ ni. Náà
tátún ni.
A máa retí ẹni tí ó tún pè wá. Ẹ wò ìyá yìí.
Orí ayé àwọn.
Man amila salihan falinafsihi.
Àfẹ́ni tí ó kì mọ ẹ̀sẹ̀ wọlé ni o.
Náà. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ́ yín bọ̀lẹ̀ tí ń pè wá? Àmín. Àmín. Àmín.
Àmín, ẹ ṣeun.
Allahu Akbar. Sheikh Sa'id láti Táǹkì Òkè Odò.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tí fàbùkù kan àwọn ẹni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ya Rasulallah. Ya Rasulallah. Àmín. Ọlọ́run jọ dáa fún yín. Ọlọ́run jọ dáa fún yín. Ọlọ́run jọ dáa fún yín. Àfà Sa'id láti Táǹkì Òkè Odò. Ọlọ́run san yín lẹ́san lórí. Ṣe rí i pé àwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ yẹn yé?
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ yín, ẹ dákun, ẹ bá wa tú wọn lẹ̀.
Ọmọ wàrà wa o.
Ẹnu wọn tẹ́ pa àwọn náà, Ọlọ́run jẹ́ orí dáadáa lọ́wọ́ yín. Gbogbo ìpàdé dé lọ́jọ́ Ọlọ́run ṣe gbọ́, Ọlọ́run ṣàánú yín. Ẹ dákun, à ń ṣàdúrà fún yín ni. Àfẹ́ wa Islam tó gbogbo àwọn àlùfáà tó gbọ́rọ̀ wa, Ọlọ́run jọ dáa fún wọn. Gbogbo ọmọ kéwú tó gbọ́rọ̀ wa, Ọlọ́run jọ dáa fún wọn. Òun tajà, òun rajà tó gbọ́rọ̀ wa, Ọlọ́run jọ dáa fún wọn. Oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ ìjọba tó gbọ́rọ̀ wa, Ọlọ́run jọ dáa fún wọn. Ẹni ó jókòó nulẹ̀, ẹni tí ń ta jógì, ẹni tí ń ta ọ̀lẹ̀, ẹni tí ń ta kàngú, ẹni tí ń ta gbogbo ohun tí kálukú ń ta tí wọ́n fi gbé tó wa yìí, ẹni tí ń wakọ̀ ọlọ́, ẹni tí ń gọ̀ kádà, ẹni bẹnu táàsì, gbogbo Ọlọ́run jọ dáa fún kálukú. Ẹnu mọ́rúwá tí wọ́n ti gbọ́, Ọlọ́run jọ dáa fún wọn. Ọlọ́run Kùránì lọ àti ojúlé kọ̀ọ̀kan tí a ti gbé tó àti Abdul ní Diamond Take Much Seven your shining supreme station láàárọ̀ yìí, Ọlọ́run jọ dáa fún kálukú wa.
Àmín.
Ìkẹyà tó là tó gbé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀rọ̀ bá dúra yìí mi o, oníwàsí àgbáyé àfá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́ba kẹ́ àfá wa.
Lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́ba kẹ́ àfá wa.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Ọlọ́ba wa yááfì àfá wa.
Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu Rabbi wa salamuhu ala abina Alájí àgbà
Olúwa salatu Rabbi wa salamu.
Ọlọ́ba kẹ́ bàbá wa Lájí àgbà. Àwọn tó bí wọn, Ọlọ́ba wa kẹ́ wọn. Àwọn ọmọ wọn, Ọlọ́ba kẹ́ wọn. Àwọn ọmọ kéwu wọn, Ọlọ́ba kẹ́ wọn. Ẹni kéwu tí ó bá tẹ̀lé tó bá ké. Àfáwẹ̀ wàsílámù.
Bẹ́ẹ̀ni.
Alẹ́ ní kéwu tí ó bá tẹ̀lé tó bá ké. Ẹni kéwu tí ó bá tẹ̀lé tó bá ké. Kéwu ṣètánì ní kò ní tó máa mí. Ẹni kéwu tí ó bá tẹ̀lé tó. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ìṣọ̀lá bàbá bọ́ndù bísímílá.
Abágége.
Náà ayé bá mi fẹ́ ṣá nínú òjíṣẹ́.